Aqui com meus irmãos Monda e Sufo, Oxeturá, e eles querem fazer também agradecer a nossa família aí no Brasil pelo que a gente fizemos aqui e agradecer nós.
Ọ̀ṣẹ̀tura.
Ó ní kẹ́ sọ̀rọ̀ yá.
So Fámúyìwá, àdúrà gbà.
Àṣẹ.
Inú á dùn.
Àṣẹ.
Ẹ̀mí bọ́ ẹ bí o ṣe wá sí Nàìjíríà bí wàá délé láyọ̀, ikú ò ní pa ẹ́, àrùn ò ní gbé ẹ dè. Gbogbo àwọn ọmọ ẹ tí o filẹ̀ san ò ní rí kú lórí wọn, lórí ìyàwó ẹ ò ní rí wàhálà. Pléènì tó fẹ́ wọ̀ padà sí Brazil ènì jábọ́, kò ní forí sọgi, kò ní forí sọpẹ̀. Ní agbára kọ́ dá ọdún fatu wá ṣe ní Nàìjíríà, ire ló máa fi jèrè ẹ̀, wàá fi ń re jèrè ẹ̀ lórí ọmọ ẹ, lórí aya, ìdààmú kò ní jẹ́ tiẹ̀. Ẹ àti mọ tiẹ̀ ṣe, wàá mọ tiẹ̀ lómi ṣe bẹ́ẹ̀ lómi á rí fún ẹ. Ìyàwó ẹ Fátóyìnbó kò ní pa, àrùn ní gbèdè, á dàgbà, á dògbò, á ṣàṣeyọrí nílé ayé, bẹ́ẹ̀ lómi á rí lágbára bàbá Ọ̀rúnmìlà. Àṣẹ.
Tó Fámúyìwá, á dára fún ẹ, á sunwọ̀n fún ẹ. Orúkọ títèmi ni Ètùtù Láyé, ayé ò ní nǹkan. Fámúyìwá ọmọ akọ̀bí ìjọba àwùjọ Brazil, àṣírí àríbá ti ṣe àrọ́nà gbígbà. Pléènì tí o bá wọ̀ kò lè já, tí o bá dẹ̀ dé Brazil padà láyọ̀ àtàlàfíà wà fi débẹ̀, wà dẹ̀ máa ríre gbàǹbẹ̀. Gbogbo ọmọ òrìṣà ẹ pátápátá níbẹ̀ wọn ò ní ṣẹ́kù.
Àṣẹ.
Gbogbo nǹkan tí o bá ti ṣe fún wọn, a máa bá wọn lẹ́jẹ̀ mu. Wàá mọ̀ ṣe ní Brazil, o ò ní ṣiṣe, o ò ní ṣẹlẹ́yà, ẹlẹ́yà kò ní jẹ́ tiẹ̀, ọjọ́ ẹlẹ́yà kò ní lé èlé yọ. Ọmọ Brazil, ọmọ Ifá Brazil wà sóríire báyìí, wàá mọ̀ wàá wù, ó ní ṣìwà wù nílé ayé. Ẹni tó lé ẹ kò lè bá ẹ, ẹni tó wà ní ẹ kò lè rí ẹ mú. Ẹ lágbára kọ́dá, lágbára ṣẹ̀dá, ò ní rógun lélìlú, ò ní rógun alágbèédá. Gbogbo wọn tó bá ń fárí òrìṣà fún lọ́hùn tàbí ò fárí ifá fún wọn ni, ẹ̀wọ̀n ní kú mọ́ ẹ lọ́wọ́. Ọmọ kò kú sí olúkọlà, wọn ní kú mọ́ ẹ lọ́wọ́. Gbogbo wọn náà dàgbà, á dògbò lágbára àwùṣẹ orídọ́ta ẹ Àkànbí àwùṣẹ Brazil, á rí bẹ́ẹ̀, á ṣẹ bẹ́ẹ̀, ó ṣẹ.
Àṣẹ, àṣẹ. Obrigado, obrigado.
Wọ́n lè ṣe.
Fámúyìwá, àgbélébáre fún ẹ.
Fámúyìwá.